Ní sẹ́mo wíńtàdé babalọ́ládé bàbá dọ́là pọ̀.
Àkànní sẹ́mu wíńtàdé.
Babalọ́ládé bàbá dọ́là pọ̀. Alákànní sẹ́mo wíńtàdé babalọ́ládé bàbá dọ́là pọ̀. Alákànní sẹ́mo wíńtàdé babalọ́ládé bàbá dọ́là pọ̀. Mo ti kọrin kọrin fọ́bàjò, àwọn òjòyè tẹ́wọ́ gbàjò mi.
Mo ti kọrin kọrin fọ́bàjò, àwọn òjòyè tẹ́wọ́ gbàjò mi.
Mo ti kọrin kọrin fọ́bàjò, àwọn òjòyè tẹ́wọ́ gbàjò mi o.
Mo ti kọrin kọrin fọ́bàjò, àwọn òjòyè tẹ́wọ́ gbàjò mi.
Kọ́mọ aráyé má bòun mi jẹ́, kọ́ba lọ́run má gbòun yìí o. Àmín.
Kọ́mọ aráyé má bòun mi jẹ́, kọ́ba lọ́run má gbòun yìí o.
Kọ́mọ aráyé má bòun mi jẹ́, àmín. Kọ́ba lọ́run má gbòun yìí o. Àmín.
Kọ́mọ aráyé má bòun mi jẹ́,
Kọ́ba lọ́run má gbòun yìí o. Kọ́mọ aráyé má bòun mi jẹ́, kọ́ba lọ́run má gbòun yìí o. Àmín.
Kọ́mọ aráyé má bòun mi jẹ́, kọ́ba lọ́run má gbòun yìí o.
Orí mi èmi ń dúpẹ́, Ọlọ́run èmi ń dúpẹ́. Orí mi èmi ń dúpẹ́, Ọlọ́run èmi ń dúpẹ́. Kì í ṣèyàn ló fún mi lẹ́bùn tèmi. Tó bá ṣèyàn ló fún mi lẹ́bùn tèmi. Ìjàmbá ti dé á lóhùn fẹ́ gbẹ̀bùn Àkànní. Orí mi èmi ń dúpẹ́.
Orí mi èmi ń dúpẹ́, Ọlọ́run èmi ń dúpẹ́. Orí mi èmi ń dúpẹ́, Ọlọ́run èmi ń dúpẹ́. Kì í ṣèyàn ló fún mi lẹ́bùn tèmi. Tó bá ṣèyàn ló fún mi lẹ́bùn tèmi. Tíjàmbá ti dé á lóhùn fẹ́ gbẹ̀bùn Àkànní. Orí mi èmi ń dúpẹ́.
Gbogbo yín pátá, ẹ kú ìyànjú, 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 ẹ kú ìyànjú. Adéyànjú wà ládé, àmì Ọlọ́run, Adéyànjú wà ládé o. Ọlọ́run Adéyànjú wà ládé o. Adéyànjú wà ládé o.
Bẹ́nìyàn bá jí ní kùtùkùtù òwúrọ̀ fẹ̀rí mọ́njò háì tó gba bí iṣẹ́ òòjọ́ rẹ̀ lọ, irú wọn là á kí pọ́ kú ìyànjú, nítorí ọwọ́ alápọ̀nla ó mú sanra. Òtítọ́ ni wípé kìràkìtà ò dọ́là, ká ṣiṣẹ́ bí ẹrú ò dá nǹkan kan. Ọlọ́run ọba ni kó déyànjú wa ládé. Ní gbogbo ọjọ́ Àlàmísì, Thursday, ní agogo 4 ìrọ̀lẹ́, 4 p.m., ní kẹ́ ẹ máa pàdé ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ìbíyẹmí ọmọ òró wọlé AIJ, lórí ètò yín, ètò wa, Ẹ kú ìyànjú, ètò tí gbogbo ayé ń gbóríyìn fún, lórí Dayọ̀ Agboola Rédíò TV lágogo 4 ìrọ̀lẹ́ ọjọ́ Thursday tọ̀sẹ̀ yìí. Ẹ ò gbọ́dọ̀ miss ẹ̀.
Ọlọ́run Adéyànjú wà ládé o. Adéyànjú wà ládé o.
Ẹ kú ilé, ẹ kú àtàárọ̀, ẹ kú bójú ọjọ́ ṣe rí lọ́dọ̀ yín ń bẹ̀ yẹn. Lórí ètò Ẹ kú ìyànjú, ìkànnì bàbá ló ń ta ìbẹ̀lẹ̀ tí ń gbọ́ mi kedere. Àwọn ló to gbogbo ẹ̀ pọ̀, àwọn náà jẹ́ kóhùn mi máa dún. Mo fọṣọfọṣọ, ìlà ọwọ́ mi ò parí. Ọlọ́run, ògo ni fókọ rẹ̀. Mo gérun tán lórí irun tún hù padà, iṣẹ́ Ọlọ́run ni, ògo ni fókọ rẹ̀. Ẹ ọ̀sẹ̀ tó lọ, ó yẹ ká wà lórí ètò torí wọ́n ti hàn dí ọ̀dàlẹ̀ ṣe rí wa. Ẹ kó lè bá a dáná la bá lọ. Ẹ kú ilé o. Oníṣẹ́ ọwọ́ kéékèèké, ẹ kú ilé. Oníṣẹ́ ọwọ́ níláńlá, ẹ kú ilé. Onílé apá ọ̀tún òfojú re wo ni.
Bíi kó bàjẹ́ kó bàjẹ́ lónílé apá òsì náà ń rò. Àmọ́ Ọlọ́run mi, ọba mi Èdùmàrè ò fún wọn ṣe, ògo ní fókọ rẹ o. Ọlọ́run ọba tó mú rírí jáde nínú àìrí, ògo ní fókọ rẹ. Ọlọ́run ọba tó san àgàndọ́ ọlọ́mọ, ògo ní fókọ rẹ. Ọlọ́run ọba tó ń ran òrùn tó ń rọ òjò, ògo ní fókọ rẹ. Kò sẹ́ni tó lè ṣe àfiwọ́. Tí ìwọ bá lè ṣe, ó yá, jáde wá jẹ́ ká rí ọ. Tó o bá lè dá èèrà, jáde wá jẹ́ ká rí ọ. Tíṣẹ́ ọwọ́ rẹ bá dá ọ lójú, wá fi hàn ní gbangba. Ẹ kú ilé o. Àwọn tó múra bí iṣẹ́, ẹ kú múra. Àwọn tiwa tó wà nílùú òkè lọ́ọ̀yẹn, ilẹ̀ ti ṣú lápá ọ̀dọ̀ tiwọn lọ́ọ̀yẹn. Ara títóbi Ọlọ́run náà ni. Ilẹ̀ sì mọ́ lọ́dọ̀ wa ń bí. Àmọ́ lápá abìkan lọ́nà Nàìjíríà lọ́ọ̀yẹn, gbogbo ibẹ̀ yẹn ti dúdú rokoṣo. Ọlọ́run, ìwọ nìkan náà ni. Ìwọ lọ́ba àìkú, ìwọ lọ́ba àìjí. Ògo ni fókọ rẹ. Lórí ètò ẹkú ìyànjú, AIJ lórúkọ tèmi. Orúkọ yẹn mọ̀túmẹ̀ Àríyọ̀ Ìbíyẹmí Johnson, AIJ, lórí ètò ẹkú ìyànjú. Ẹ máa gbádùn mi bóyìnbó ṣe ń gbádùn sìgá. Ẹ rí i pé ìṣẹ́jú ìṣẹ́jú lòyìnbó ń fa sìgá torí wọ́n ń gbádùn ẹ̀ ni. Wọ́n ní tó dùn máa ń pànìyàn. Ẹ ṣùgbọ́n àwọn òyìnbó wọ́n mú yéye nínú sìgá. Àwọn olólùfẹ́ mi ti ń wọlé sórí ètò. Ẹ Mrs Gbémisọ́lá Mary, àwọn tèmi gangan nìyẹn. Gẹ́gẹ́ bó ti yé wa lórí ètò yìí, mi ò lè má kọrin ọpẹ́ o, torí pé ọpẹ́ ló ń jẹ rẹ̀. Ó ní ọpẹ́ ló ń jẹ òun. Ẹ Miss Blessing náà ti wọlé, mo rí yín, ẹ ṣeun ṣeun. Àwọn tèmi dáadáa nìyẹn, àwọn tèmi pàtàkì. Ẹ kú iṣẹ́ látàárọ̀ o.
Ọlọ́run lẹ́yìn. Mo ń bólúwa dúró, ọkàn mi balẹ̀, kíní kan kò ní ṣe mí.
Ó pẹ́ wá díẹ̀ ká tó dórí ètò láṣàlẹ̀ yìí. Ẹ kó lè bá a dá náà la bá lọ.
Wá dúró, àlọ́kàn mi balẹ̀, kíní kan kò ní ṣe.
Ọ̀rọ̀ ìyànjú la fẹ́ gbára wa láṣàlẹ̀ yìí. Nǹkan tó ń ṣe yẹn náà ni kó máa ṣe lọ.
Yóò máa jẹ́ orí.
Tó bá ṣe dáradára ló ń ṣe, múra sí i.
Àkíyèsí.
Tó bá ṣe burúkú náà ní múra sí i. Oníkálukú yóò gba èrè ẹ̀.
Lọ́jọ́ ayé wa.
Ẹ̀dá ò lè wà láyé.
Ìyájọ́.
Àgbẹ̀ ò lè gbin ẹ̀pà kó dẹ̀ lọ wo àgbàdo.
Òkè wípé Ṣé o.
Nǹkan tó bá gbìn náà ni wàá ká. Ọ̀rọ̀ ìyànjú la fẹ́ máa fẹ́ lè bára wa gbà. Ẹ ọ̀gá ti wọlé sórí atẹ́gùn, wọ́n ti wọlé sórí afẹ́fẹ́.
Ayé máa jẹ́ orí. Àkíyèsí ṣe irú.
Ọ̀gá nìyẹn. Ẹ fẹ́ mọ orúkọ wọn.
Kéṣà lọ́jọ́ ayé.
Wọ́n wà talented.
Èmi àjọ máa tún gbẹ́sẹ̀ sókè wípé.
Gbogbo area ni wọ́n ti good.
Wá fún mi ní.
Ògìdó lẹ fẹ́ lù ní, ẹ máa bá wọn bẹ̀. Keyboard list, ẹ máa bá wọn bẹ̀. Torí ẹ̀yin olólùfẹ́ wa náà ni.
Ẹ tẹ́ bá fẹ́ dára yín lẹ́rìn-ín, ẹ máa bá wọn bẹ̀ náà. Ọ̀gá Mr. Dayo Agboola.
Ẹni nígbàgbọ́.
Ẹ ṣe wọlé ni mo rí yín o, ẹ ṣeun ṣeun.
Ìjọba.
Ẹ káàbọ̀, ẹ kú iṣẹ́ látàárọ̀.
Ìyájọ́.
Ọlọ́run á déyànjú yín ládé o.
Wípé.
Òkè òkè lọ́wọ́ yín màá máa lọ.
Fún mi.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti join wa lórí ètò, òkè òkè lọ́wọ́ yín máa máa lọ o, ọwọ́ yín ò ní wálẹ̀. Ẹ Miss Annabel Male.
Èmi àjọ.
English ló parí orúkọ tiwọn. Welcome, I see you. Welcome to my program. Live directly from Baltimore, Maryland, United States of America. Ibẹ̀ lòun ti ń fọ̀ jáde sórí atẹ́gùn torí ẹ̀yin olólùfẹ́ wa náà ni. A ní ká gbára wa níyànjú láṣálẹ́ yìí. Ẹ kí lẹ fi ń gbára yín níyànjú?
Àpótí ti Fèsì Ọlọ́run ọba alábínú àmà sá sí.
A kò múra òpin ọ̀sẹ̀. Ẹ Mrs. Ọládé ọ̀rọ̀ pọ̀.
Àrùn.
Ìyá dáadáa, ẹ àná lọ́jọ́ bí wọn.
Gbani.
Àmọ́ ètò tiwa ò bọ́ sírú ọjọ́ àná. Àwọn tí ètò wọn bọ́ sọ́rú ọjọ́ àná, wọ́n ti kí wọn, wọ́n ti yìn wọ́n dáadáa.
Ọlọ́run ọba.
Ẹ àwa náà ò lè ṣe ká má kí wọn. Àná lọ́jọ́ bí wọn. Ìyá dáadáa, ẹ dàgbà, ẹ dògbó.
I am that I am.
Lọ́lá Ọlọ́run.
Alpha and the Omega.
Ẹ di 80, ẹ ṣe 90, ẹ ṣe 100, ẹ máa ká mi àdúrà jẹ. Nínú ọlá ńlá rẹ̀, ẹ máa gbilẹ̀ sí i.
Ẹsẹ̀ sókè wípé bàbá ṣeun púpọ̀ fún mi ní tèmi.
Ẹ àwọn tí Liverpool ti wọlé, up Liverpool.
Gbogbo bí kí sí Ọlọ́run.
Ẹ àwọn èèyàn mi náà nìyẹn. Ara wọn nìyẹn, èèyàn bí àbúrò, èèyàn bí ẹ̀gbọ́n, èèyàn bí ọ̀rẹ́.
Ẹsẹ̀ sókè wípé bàbá ṣeun púpọ̀ fún mi ní tèmi. Bẹ́ẹ̀ bá lè ní bá ò bá bá ní.
Kò lè ṣe kó má jọ mi lórí ètò.
Mo àìndé o. Èmi ẹjọ́ máa tún gbẹ́sẹ̀ sókè wípé bàbá ṣeun púpọ̀ fún mi.
Ìbà rẹ̀ bàrẹ̀ o, aṣẹ̀dá ayé, Ọlọ́run gíga tó ń gbé níbi gíga.
Nobody be like you, nobody great like you.
Jehovah God, you are.
Gòkè Bájọwà àti Àǹtí Tọ́pẹ́ Àlàbí lélẹ́yìí. Kò sẹ́dà tó máa gbọ́rú orin yìí tí ò ní fọpẹ́ fún Ọlọ́run. Ẹ mẹ́rin nìyí nínú fámílì yìí. Ẹ wọ́n ní àkọ́bí ò lè ṣoríire. Ta ló sọ bẹ́ẹ̀ fún ọ? Ìwọ náà tẹra mọ́ṣẹ́ ọwọ́ rẹ. Ẹ ìwé ló ń kà. Gbogbo èèyàn kan ni ó fìwé jẹun láyé o. Mo fẹ́ kó o mọ̀ yẹn dájú dáadáa. Gbogbo àwọn tó kàwé, òyìnbó ni wọ́n kàn ń sọ dálẹ̀. Àmọ́ Ọlọ́run fún wọn ní tálẹ́ǹtì láti ronú, láti lè ṣe àwọn nǹkan kan. Ìwọ náà lè tàtí bẹ̀là má rora ẹ̀pin ẹ̀dá.
Ìjẹ́ o, iṣẹ́ ọwọ́ rẹ̀ ń sọ, àwọn ẹyẹ ọ̀run kọ́, ó sànà sí ìwọ nìkan yé.
Àràbà rí bí
Miss Oniberry, welcome to my program.
Alágbára.
Live direct from Baltimore, Maryland, United States.
You are the mighty God.
Àwọn olólùfẹ́ wa tí ń wọlé sórí ètò, ẹ káàbọ̀.
Jehovah God.
Welcome to the program.
Ta ló tóbi ó? Kábíyèsí o.
Àgàn ọlọ́jọ́ tó ti pẹ́ ń wú ọmọ. Gbogbo èèyàn ti sọ̀rọ̀ aláìdá sínú ayé ẹ̀. Ọlọ́run, ìwọ náà ló tó ṣe bẹ́ẹ̀. Òun ló ń fọmọ sínú ẹ̀dá. Òun náà ni ò kì í fẹ́ dá lọ́mọ. Kò sẹ́ni tó máa bí ọ́ lèrè ìdí tó fi ń ṣe bẹ́ẹ̀ o. Torí pé o jọ́ lọ́rùn náà ni. Mr. Ògo Tuntun, orúkọ yẹn wù mí. Àpèdíre lèmi náà pẹ̀lú orúkọ yẹn mọ́ra mi. Ògo Tuntun, welcome to my program. Ẹ kú ìyànjú. Ibikíbi tẹ́ ẹ wà tẹ́ ti ń gbádùn wa, a kí yín. Bóyá àárọ̀ lẹ́wà, ẹ káàárọ̀. Bóyá ọ̀sán náà dẹ̀ ni, ẹ káàsán.
Bóyá lẹ́dẹ̀ ti dúdú lọ́dọ̀ yín, ẹ̀ka alẹ́ ilẹ̀ sì mọ́ lọ́wọ́ bí ara ṣe Elédùmarè náà ni.
Ó ṣe mí dáadáa o, ó hùwà dáadáa o.
Ẹ àbúrò mi àtàtà, up Man U, àwọn tí Man U nìyẹn. Ó tiẹ̀ jẹ́ kó ṣe díẹ̀díẹ̀, wọ́n da yèèpẹ̀ sí gàárì Chelsea ẹ níbi ìjẹta ń bẹ̀ yẹn. Àbúrò mi Àdìgún Abíọ́lá, àbúrò mi dáadáa ni, ó ń ṣe dáadáa. Òun náà ti wọlé sórí ètò, ẹkú ìyànjú. Mo kí ẹ o, kú ọjọ́ mẹ́ta o. Òun náà máa ń join wa lórí ètò dáadáa torí wọ́n ń gbádùn wa ni. Kò sẹ́ni tó tó dábì Ọlọ́run léèrè bó ṣe ń ṣiṣẹ́ rẹ̀, kò sí ẹ̀dá yẹn. Ẹ̀ ṣó fẹ́ bí Ọlọ́run léèrè pé báwo ló ṣe rọ̀jò?
Kò sẹ́ni tí ó bí.
Àbò fẹ́ yẹṣẹ́ wò bóòrùn ṣe ràn? Kò sẹ́ni tó tó bí o.
Ìkọ̀ọ̀kan nínú ọ̀run, ojú tó lé ojú tó kò, unquestionable ló ti pọ̀ jù o.
Unquestionable God.
You are highly
Irú Ọlọ́run wo lẹ́yìn ní?
No one like
Ẹ ti tèmi, unquestionable God.
Ìwọ nìkan sẹ́.
Ẹ Mr Gòkè Bájọ wà lélẹ́yìí.
Tẹ́rọ̀ kò mí o, má fẹ́ lómi ṣe mí. Bàbá o, kébí kò lè máa dúpẹ́ o.
Ìwọ lọ́pẹ́ yẹ lọ́jọ́jọ́ ni.
Ẹ ilé sanmi Bọ́láńlé, àwọn náà ti wọlé sórí ètò. Welcome to my program. Ẹ kú ìyànjú ní gbogbo ọjọ́ Thursday, wákàtí kan péré náà ni.
I give
Àǹfààní wà láti polówó ọjà yín o. Kò síbi tẹ́ ẹ wà tá a ti lè polówó ọjà fún yín.
Hallelujah. Hallelujah.
Ibikíbi tẹ́ ẹ bá wà, lè bá yín polówó ọjà yín, a lè gbé yín sórí àtẹ́gùn. Ẹ máa di worldwide láàrin ìṣẹ́jú kan. Ẹ̀yin ẹgbẹ́ ìpolówó yín wà, máa bá yín polówó ẹ̀ dáadáa. Kábíyèsí rẹ̀ Elédùmarè, Ọlọ́run ọba tó pèsè fẹ́ yí ojú ọ̀run. Ẹ má rò ó pé kí lẹ fẹ́ jẹ, ẹ má ṣàníyàn èní, ẹ má ṣàníyàn ọ̀la. Ẹ kàn nígbàgbọ́ pé Ọlọ́run máa ṣe fún yín.
Ọba ńlá, ọ̀gá ńlá, ọ̀gá pátápátá, kò sẹ́ni tí ó bá ọ fi òun rẹ̀ ní take your glory, Father. Bàbá o, orí máa bọ̀ bọ̀ wáyé. Bàbá àti màmá wa, ẹnikẹ́ni ò lè bá ọkọ̀ gbogbo rẹ̀ làwa wá wá. Gbà ó, gbà ó, gbà ó, Ọlọ́run.
Nafiu Adébáyọ̀, mo rẹ́yìn náà bẹ̀ ṣe wọlé sórí ètò, ẹ kú ìyànjú. Ara àwọn olólùfẹ́ wa náà nìyẹn. Ẹ wọ́n ti wọlé. Òun ronú àǹtí, òun ronú bọ̀dá. Ẹ gbogbo àwọn ẹgbẹ́ ẹ̀tẹ́jọ lọ léèwé, wọ́n ti ríṣẹ́, ìwọ ò tí ì ríṣẹ́. Má fìrònú ṣera ẹ léṣe. Ìpinnu tá a ní fún wọn ó yàtọ̀ sí tọmọlàkejì. Orí Táyé yàtọ̀ sórí Kẹ́hìndé. Mo fẹ́ kó o sì yẹn lé ní, mo fẹ́ kẹ́ ẹ mú yẹn lọ́wọ́. Má ronú, má fi ra ẹ̀wọ̀n ẹlòmíì wò, torí o mọ ìpinnu tọ́lọ̀ ní fún ẹ.
Ẹni tó bá mọ̀ núrò, dandan ni kó mọ̀ pẹ́ dá. Ẹni tó bá mọ̀ núrò, dandan ni kó mọ̀ pẹ́ dá. Anytime I see,
Àwọn míì, gbogbo orí òkè ni wọ́n ti lọ.
Say thank you.
Wọ́n ti gbàdúrà, ó ti lọlé aláàfáà. Ibi tó lọlé aláàfáà dé, ẹni tí ò yẹ kó sọ̀rọ̀ ẹ̀ lé lọ́wọ́, ó ti sọ̀rọ̀ ẹ̀ lé. Ọ̀rọ̀ ayé ẹ̀ wá dojúrú. Kí ló ń wá kiri? Tọ̀ Ọlọ́run rẹ lọ kó o gbàdúrà. Ní kí Ọlọ́run mí sí ẹ, kí ló fẹ́ kó o ṣe? Ẹlòmíì ò ń ṣiṣẹ́ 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 la rí àròwó ẹ, àmọ́ kí ló fà á? Ó ò ṣe wọ́n ò fẹ̀mí wádìí pé iṣẹ́ wo gangan lọ́lọ́run fẹ́ kó o ṣe, ibo lọ́lọ́run gangan fẹ́ kó o yà sí. Ọ̀pọ̀ ẹ̀dá ló wà láyé tó jẹ́ pé iṣẹ́ oníṣẹ́ ni wọ́n ń ṣe. Iṣẹ́ tiẹ̀ dẹ̀ wà ńlẹ̀, kò lọ sọ́nà bẹ̀.
Anytime I see another breaking of the day, I say thank you, Lord. I say thank you, Lord. Anytime I see another rising of the sun, I say thank you, sir. I say thank you. Máa dúpẹ́ oore o, and I will praise you all the time. Tó bá dọ̀la o, máa tún gbà mí sí.
Gbogbo ẹ̀yin ọ̀rẹ́ wa, torí pé ẹ nífẹ̀ẹ́ mi, torí ẹ̀ lẹ̀ ṣe ń wo ètò yìí dáadáa ní gbogbo ọjọ́ Thursday. Bákan náà mo ṣe fẹ́ kẹ́ máa ṣe lẹ́yìn tètò yìí bá parí, ó ní ètò míì tó máa gorí atẹ́gùn, èyí tá a pè ní àyọkà. Àyọkà, ṣe mọ̀ pé àwọn ọmọ òde òsì, English ni, òyìnbó pọ̀. Ẹlòmíì ó kàwé débi tí English ló ń sọ, ó ti gbàgbé ibi tó ti ṣẹ̀ jáde, ó ti gbàgbé ibi tá a ti bí. Òyìnbó ìpọ̀, àtòrí pé gbóyìnbó lọ sílé ìwé, ìyẹn ò sọ pé kó o ṣáájú ẹni tí ò lọ léèwé sórí rẹ̀ o. Gbogbo èèyàn kan ni ó kàwé jẹun. Nǹkan tẹ̀mí ẹ̀ bá ní kó o ṣe, follow ẹ̀mí ẹ̀, just follow your heart. Àìmọye èèyàn ló ti parí iléèwé tí ò ríṣẹ́ ṣe, wọ́n ti wáṣẹ́wáṣẹ́, gbogbo bàtà jẹ mọ́ wọn lẹ́sẹ̀. Wá nǹkan míì ṣe, bóyá bẹ́ẹ̀ yẹn lọ́nà ẹ wà. Má dúró sójú kan, má ṣàgídí. Iṣẹ́ iná ló fẹ́ ṣe. This is what you read in school. Ilé ayé ò lọ báyẹn mọ́ o. Ó bá lọ ṣe Yorùbá ẹ̀dù, ẹ ìmájì kéèyàn kan ṣe Yorùbá ẹ̀dù, ó máa lọ bára ẹ̀ ní báǹkì. Yorùbá ẹ̀dù àti báǹkì ṣe wá papọ̀ mọ́ra wọn. Tó ti rí báyìí. So ìdí ẹ̀ ni pé o gbọ́dọ̀ jókòó sójú kan because you study English, you study law, ìyẹn mi pé o lè ṣiṣẹ́ mi, o fẹ́ lọ kọ́ṣẹ́ ọwọ́, o fẹ́ ṣe télọ̀. Àmọ́ ibi tá a rọ ẹlẹ́dàá ẹ̀ mọ́, ibi iṣẹ́ télọ̀ yẹn gangan lówó wà fún ẹ. Ẹ jẹ́ ká máa yẹra wa wò nígbàkúùgbà. Gbogbo nǹkan tá a bá ń ṣe láyé, bóyá à ń ronú ni, ẹ jẹ́ ká máa kírètì àyè fúnra wa láti ronú dáadáa. Ìrònú, ká ronú jinlẹ̀.
And time after time after time, your mercy is all I see.
Ẹ Àdìgún Abíọ́lá, àbúrò mi dáadáa, ó sọ pé up Chelsea kò dénú ẹ o, ọlọ́tẹ̀. Àwa ò rí yẹn rò, yẹn ti kọjá lọ, past tense.
Tabaníkà máa ga ọ́, ilẹ̀ aṣú ilẹ̀ àmọ́. Tabaníkà máa ròyìn.
Orí ètò ẹkú ìyànjú náà ni o, every Thursday.
Wonder, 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 wonder.
Ètò míì ti ń múra láti gorí atẹ́gùn, èyí tá a pè ní àyọkà láti ìkànnì Fresh lọ́dọ̀ bàbá ló ń tán bí. Àwọn lọ́lọ́run lò láti jẹ́ kẹ́ ẹ máa gbóhùn wa dáadáa. Káàkiri àgbáláyé ni wọ́n ti ń gbóhùn wa, ibẹ̀ lòun ti ń jáde. Má bo tálẹ̀ǹtì ẹ mọ́lẹ̀, àǹfààní wà láti wá fi tálẹ̀ǹtì ẹ hàn lórí ètò yìí nílé iṣẹ́ yìí. Bàbá àgbàlagbà ti wọlé sórí ètò Kékulanta. Ẹ àwọn àbúrò bí àbúrò, àwọn ẹ̀gbọ́n bí ẹ̀gbọ́n, àwọn fámìlì bí fámìlì, àwọn àbúrò dáadáa. Ẹ tabajà tó máa rẹ́rìn. Ẹ fámìlì nǹkan o, bàbá Kúnlẹ̀lẹ̀ Kúnlékúnláńtà, àwọn wà ní apá Pennsylvania lọ́hùn yẹn. Ibẹ̀ yẹn náà ti ń mú nǹkan jẹ, ibẹ̀ yẹn náà ti ń sa dọ́là wàá wàá wàá, owó wà lọ́wọ́ wọn. Mrs. Amasiatu, welcome to my program. Ẹ kú ìyànjú. All the way from Baltimore, Maryland, United States of America. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wọlé sórí ètò tá a lè dárúkọ yín, kò ń ṣe pé mo gbàgbé yín o. Àwọn èèyàn wọlé tó pọ̀ gan ni o.
All right. Carry me dey go, Baba. Motisa, ẹ motisa, ẹ motisa, ẹ ṣó ń gbà, ẹ ṣó ń gbà, ẹ ṣó ń gbà, ẹ motisa. Oya, oya, carry me dey go.
Ọ̀pọ̀ ẹ̀dá ló wà láyé, ọ̀pọ̀ èèyàn ló fẹ́ lọ sí ọ̀nà ibìkan náà, àmọ́ ẹlẹ́dàá wa yàtọ̀ síra wa. Ọ̀nà tá a fi ń ṣìṣe, tá a fi ń ṣi ìwà wù ló pọ̀ jù. Ẹlòmíì máa máa wò pé òun ń ṣiṣẹ́, òun ò rówó. Ẹ̀bọ̀jọ́ iṣẹ́ tó ń ṣe yẹn àpè lọ́nà ẹ̀. Ẹ kúrò níbi tó wà yẹn. Àmì ara ti sọ ẹ́ láìmọye ìgbà, ṣùgbọ́n ò pay attention síra ẹ̀. Ìdí nìyẹn tó fi dàbí ìgbà pé o tún wà lẹ́yìn.
Teach me how to walk.
Ẹ lóòótọ́ ló kàwé, o kàn lọ school ni láti fi lè help nǹkan tọ́lọ́run ti nípinnu fún ẹ. Ìdí nìyẹn tó ṣe lọ sí school, kò ń ṣe pé o waste àkókò ẹ o. Àmọ́ iṣẹ́ tọ́lọ́run ní fún ẹ, iṣẹ́ tí Ọlọ́run ti pinnu sílẹ̀ fún ẹ, bóyá epo pupa ni wàá máa tà. Epo pupa náà ò bad international. Ìpinnu tọ́lọ́run ti ní fún ẹ nìyẹn. Bóyá wọ́n ni wàá máa export epo lọ sókè òkun ní àwọn ìlú aláwọ̀ funfun, ò tí ì mọ̀. So má rọra ẹ̀pin ẹ̀dá.
Every breath that I take, every move that I make, I want you by my side. Oh,
Mercy Agbo, welcome to my program.
of my life, Moment of my days, I want you in my
Ẹ kú ìyànjú lẹ́tọ̀.
Oh, yeah,
Ó wù ní ká jẹran pẹ́ lẹ́nu ọ̀nà ọ̀fun ni ò jẹ́ o. Ètò míì ti ń múra láti gorí atẹ́gùn, èyí tá a mọ̀ sí Àyọkà. Ẹ join wa live, ẹ lọ sórí Instagram, àǹfààní wà láti gbọ́ gbogbo ètò tá a ti ṣe sẹ́yìn. Ẹ mú fóònù yín kẹ́ ẹ download ẹ̀ sórí fóònù yín, Dayọ̀ Agboola Radio TV. Ẹ lọ sórí Google Store yín kẹ́ lọ download ẹ̀, gbogbo ẹ̀ ló wà bẹ́ẹ̀. Máa máa wo gbogbo ẹ̀ dáadáa, ẹ máa máa gbọ́ gbogbo ẹ̀ ní audio, fídíò, àwọn nǹkan tá a ti ṣe sẹ́yìn náà wà ń bẹ́ẹ̀. Gbogbo àwọn ìpolówó tá a ní fún yín, gbogbo ẹ̀ náà lẹ máa bá ń bẹ̀.
I want to go, Baba, from glory to glory, Joe. Mo ti sọ, ẹ mo ti sọ, ẹ mo ti sọ.
Ẹlòmíì ó kàwé débi tí gbogbo òyìnbó ayé yìí ó ti yí lórí.
Ayé ń bẹ.
At the end of the day, wọ́n ń pè wọ́n ní prof, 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 toró mọ ìwé gan, ìwé àkàjù, àmọ́ kò ríṣẹ́ ṣe. Ìwé yẹn ò dúró fún torí pé àpè lọ́nà ẹ̀.
Mo ti sọ, ẹ mo ti sọ.
Bóyá kaṣú ni wọ́n máa máa tà, kóró kaṣú ni wọ́n máa máa kó lọ sókè òkun.
Package cake.
Kò síṣẹ́ kan o.
Èmi ò fẹ́
Má ka iṣẹ́ yẹn kú dọ̀tí. Kan tí Ọlọ́run ní fún ẹ, ìwọ ò ṣe tẹra mọ́, ìwọ ò ṣe máa ṣe, ìwọ ò ṣe bẹ̀rẹ̀ ẹ̀ náà kó wò bóyá wàá máa rówó ń bẹ̀.
Ẹjọ́ ń bọ̀.
Ìwé tó kà yẹn náà ò waste, ìyẹn ló máa wá lò láti fi lè support. Ìmọ̀ràn ni mò ń gbà wá. Ẹ kú ìyànjú níbi gbogbo tẹ́ ẹ ti ń gbọ́ mi. Ọlọ́run Èdùmàrè á déyànjú gbogbo wa ládé o. Tó bá tún di ọ̀sẹ̀ tó ń bọ̀, ẹ pàdé mi lórí ètò Ẹ kú ìyànjú. Wákàtí kan gẹ́rẹ́gẹ́ nìyẹn máa jẹ́, aago 4 sí aago 5. Ní Nàìjíríà lọ́ọ̀yàn, ó máa jẹ́ aago 10 gẹ́rẹ́gẹ́ sí aago 11. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa náà lẹ ti gbọ́ yẹn. Bẹ́ẹ̀ ṣe wà Nàìjíríà yẹn, olówó kéékèèké, olówó níláńlá, a lè bá yín polówó ọjà yín. Ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí Facebook, a wà lórí Instagram náà, ẹ follow wa, a wà lórí YouTube. Gbogbo tá à ń ṣe pátápátá lẹ máa rí, gbogbo ẹ̀ lẹ máa gbádùn. Ó wù ní ká jẹran pẹ́ lẹ́nu, ṣùgbọ́n náà fún ni ò jẹ́ o. Tó bá dẹ̀ tó di ọ̀sẹ̀ tó ń bọ̀, ẹ tó pàdé mi ọmọ yín AIJ Àríyọ̀ Ìbíyẹmí Johnson lórí ètò Ẹkú Ìyànjú. Ó dàbọ̀.